Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abiola baby, America o, Sisi Nurse. America connection, Sisi Nurse. Akọ́láwọlé mo kí ẹ o. Mo ní wípé kọ́lọ́run má ṣe yẹ láéláé.
Ìgbésí gbèsè, èyí tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ó lé lọ́wọ́.
Gbogbo ìjókòó 100 ẹ̀kú ìkàlẹ̀ o. Àwọn tí jẹ̀bú, àwọn tèmi àláyọ̀ síga o. Ó ṣe mo dúpẹ́ o, ní bàbá ìgbé. Ògbó gbogbo Ògùn State, gbogbo Nàìjíríà. Bàbá mi tọ́jú Kọ́lá wọlé olóríire. Kọ́lá mi ẹ̀rọ, àwọn Bọ́lá bèbí. Abíọ́lá o, America connection. Àwọn alárẹ̀mú mi o, bàbá àríṣe. Alárẹ̀mú, àwọn onígbàgbọ́ yìí. Ọ̀gá rẹ̀ lórí ìròpọ̀ rẹ̀ mú. Orí ògbó ojú ọ̀dẹ̀ jìnnà. Jẹ́kí ẹ, ọlá ẹ̀rọ òṣèmọ̀lúwẹ̀. Bàbá mi lójú, Gas station, àwọn wíìlì mi o.
Ojú ọdẹ dídá òní lọ́mọ lọ́wọ́.
Ọmọ ìgbẹ́rù, akẹ̀sán, baálẹ̀ ọjà, ẹ̀yẹ mọ̀ dúpẹ́. Èsì máa dágbé owó ọkọ̀ lọ́wọ́ ìṣẹ́. Ẹbí wíìlì wáyà, àwọn báskì. Ẹyọ lèmi aláyọ̀ sìgá nọ́mbà 1. Mo kí ẹ kí ẹ ṣì bèbí olóríire. Bá mi wá solution.
Bámi wá solution sí èyí tó kù kò yọjú nínú ọ̀rọ̀ ayé mi.
Ọṣẹ́ mo dúpẹ́ báskì, báskì nation. Wà máa rí ṣe òrírí ṣe rẹ̀ òní dúró. Sọ̀wọ́ ọkọ mi David Martins. Àfi sọ̀wọ́ ọkọ mi David Martins. Èèyàn láyọ̀ sí kàkọrin lórí ìjọba. Nànà Àyíṣà tù ló ń jó, jíjẹ́ra láyọ̀. Kò ṣe mo dúpẹ́. Ice cold. Níṣẹ́ láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí. Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
GSM Foundation ọ̀fẹ́ lọ́dọ̀ mi ẹ̀ ṣe wọn.
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
GSM Foundation àwọ̀ Ìjẹ̀bú o.
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
GSM Foundation ẹ ṣeun.
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
Aláàánú.
Odò lórí ilé.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé?
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ilé?
Ìláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó tún wá sọ pé ìgbọ̀nì ìtọ́ka sí káfárí ibi ẹ̀jẹ̀ náà. Jésù ló ń tọ́ mi lọ ìṣẹ́gun dájú.
Àbúbẹ̀rí yé.
Pé kékeré pé ká sọ̀wọ́ rẹ̀ nílẹ̀ gbèdé ló tún pé. Ilé kọ́lá. GSM Foundation yìí o, Ọlọ́run ò ní jẹ́ kó wó láéláé. Ó ní lọ́yìn mi yá ń jóní, bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí káfárí ibi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde. Jésù ló ń tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Àbúbẹ̀rí Jésù ìbá ojú rẹ̀. Ìbá kọrin títí nípa orí rẹ̀. Nínú ògo mi.
Òróróróróró.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
GSM Foundation wọ́n mọ̀ mi. Àlìkà ẹ dúró dédé fèsì ẹ káwọ́ sókè kájọ sàmọ́lá ẹ̀ fún. Ọmọ bọ̀lá hàn títí títí. Aṣọ̀bùrà fẹ́ni tí ó ní. Jẹnẹrétọ̀ fẹ́ni tí ó ní iná. Àgùn fẹ́ni tí ò mójú ọjọ́. Ojú oníbàbọ̀ yìí. Ẹ olú ọmọ ó fi pàǹtálì ránṣẹ́. Olú ọmọ ní bàbá yìí ó fi pàǹtálì ránṣẹ́. Èèyàn tèmi aláyọ̀ sígá tó ń kọrin. Mo ní mo mẹ́ni tí mo.
Ń sọ mo dẹ̀fẹ́ ní tí mo wọ̀. Olú ọmọ ní bàbá ìlú mú wá. Ó sanwó ọmọ gbọ́ làwọn títí aláyọ̀ wá níbo. Efele lóògùn ṣe nọ́mbà wán. Aṣọ̀bọ̀ra fẹ́ni tí ó ní. Jẹnẹrétọ̀ fẹ́ni tí ó nínú. Ọmọ olúkùn á ṣèṣe ṣòro. Ọmọ ìlú aró, ọmọ ìlú ọ̀ṣọ́, ọmọ akin ọdún sọ pé ọmọ akin náà dà.
Orúkọ mi ní Elizabeth Osarime. Mo jẹ́ niece Ìjẹ̀bú. Ìjẹ̀bú is my uncle. I just want to say I'm so very happy for him and I wish him more good things of life. Mo gbàdúrà wípé eléyìí á jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere nínú ayé wọn àti nínú ẹbí wọn. Thank you. Thank you.
Yeah. Orúkọ mi ni Olúwaṣèyí Adéyígà. A wá ṣe àjọyọ̀ ìṣílé tuntun ọ̀gá mi, ọmọ ìyá mi, ọmọ Rẹ́mọ, Ìjẹ̀bú. Oh, wow. Tí bá ní kí n máa sọ̀rọ̀ mi mọ̀ bí tí mo ti lè bẹ̀rẹ̀. Àmọ́ mo gbà á ní àdúrà wípé ẹ̀gbọ́n ẹ̀mí ọ̀gá mi á lo ilé yìí àti aya àti ọmọ ní orúkọ Jésù. Eléyìí, ẹ jẹ́ kí n sọ pé ìbẹ̀rẹ̀ leléyìí jẹ́ èyí tó sì máa ju eléyìí lọ pẹ̀lú ògo ti Ọlọ́run, òun ni ẹ̀gbọ́n mi máa kọ́. Thank you.
Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ pé kò rùn kò mú. Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ pé kò jò kò rọrùn. Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ tútù bẹ̀rẹ̀ sórí ayé gbogbo. Ọba lọba ìlà yìí, kò sóhun tí yóò lè ṣe. Àtàndá ló ń kọrin ọba.
Aláyọ̀ sí jẹ́ o, àtọ̀dá ló kọrin ọba the global legend. Bá a bá ṣẹlẹ̀ lọ, ìwọ ti lọ́lọ́run lẹ́yìn.
Mo tún ti dé pẹ̀lú ohùn mi tí mo fi ń gba ìlọ́dọọdún. Èmi ṣèbà lọ́wọ́ lọ́hùn wọn bá. Mo kọ́kùnrin, mo kọ́ obìnrin, mo kọ́mọdé, mo kágbà lágbà o. Mo kó nílé, mo kálejò. Mo fi kíkí Ọlọ́run ọba. Mo fi kíkí ànábì Adéwálé ẹ̀yìnbó Rasulullah yìí oníṣẹ́ ńlá. Mo fi kíkí Jésù Kristi kí gbogbo wa o. Ìjẹ̀bú mi tayọ̀ ló ń sílé. Òní ní December 26, Aláyọ̀ Sìgá yẹ 2021. Ìkòròdú làwa wà tá ti gbé ń sílé. Ọmọ amúkadé tayọ̀tayọ̀ ló ń sílé lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ tá a bá ṣe tó bá ti lérè lórí la fi lò ó nílé lórí Aláyọ̀ Sìgá àtọ̀dá. Ìjẹ̀bú mi tayọ̀ mọ́ wá báyìí dúpẹ́.
Onílẹ̀ kádò onílé lọ́wọ́ orí mi. Àmọye ẹni tó lówó lọ́wọ́, àmọye ẹni tí wọ́n lọ́lá lọ́wọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ tí wọn ò rí lé kọ́. Ẹni tó ralẹ̀ tó rí lé kọ́, orí ọ̀fẹ́ Ọlọ́run màmá ní. Ìjẹ̀bú. Mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn bá ní. Wípé nínú olóríire Ọlọ́run ti kà ẹ́ mọ́ wọn. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Odò lóríire. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Odò lóríire. Odò lóríire o, ó máa ti do lóríire.
Láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, odò lórí ire.
Ẹ bá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹ́ wò ó jábọ́ láyé. Ìjẹ̀bú, mo bá kí Ọlọ́run lókè ọba. Mo kí àwọn òbí tó bí ẹ lọ́mọ Àtàndá. Torí pé ọlọ́ta ló sùn nílẹ̀, tọmọ ọlọ́ta ṣeré lórí ọlọ́ta. Ìyá ọlọ ló sùn nílẹ̀ tọmọ ń ṣeré lórí ẹ̀. Ọpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí ẹ lọ́mọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.